Oh, serious?
Òótọ́ ọ̀rọ̀ nìkan tí mò ń sọ. Honestly, kò sí nǹkan tá a fẹ́ fi wé ju pé òótọ́ ọ̀rọ̀ nìkan tí mò ń sọ.
Ah ah. Ẹ̀yin bọ̀, ilé tó wá sọ láti yẹn kọ́.
Ah, òótọ́ náà ni. Yes, sori kò sí nǹkan tí a lè fi ẹ́ wé, though mi rí angel rí o, but you are just like angel. Wow, in fact, orí mi máa ń wú ni, Ọlọ́run jẹ́ o ṣe mí léṣe.
Ṣáà máa tàn mí.
Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí mo fẹ́ fi tàn ẹ́?
Anyway, ṣé a ṣe ń lọ bẹ̀yẹn?
Yes, à ń lọ. Aṣọ tó wọ̀ yìí náà wà òkè.
Oh no, mi lè wọlé lọ. Mo ní láti change bá dé bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé ọmọ sexy.
Ó yá, ó yá, ó yá, ó yá, lọ change gbà.
Hello, baby. Àwọn orí bọ́n bọ́n máa ń ṣe first time nìyẹn, bóbìnrin ṣe máa ń ṣe nìyẹn, Bó ṣe máa ń ṣe nìyẹn.
Kò sí wàhálà. Màá mú ìyá ẹ lọ, màá mú ìyá ẹ bóyá màá mú wọ́kẹ̀.
Dúró jọ.
Má gbà o. Ó gbúdọ̀ gbà.
Kí ló dé? Kí ló dé tó fi ní kó má gbà?
Àti pé ìwọ fún rẹ̀ sójú ẹ̀ fọ́ ni nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wọn.
Kí mo fẹ́ gbé fún ṣègbè epo ni.
Epo náà kọ́ ni epo leléyìí.
Epo leléyìí àbẹ̀jẹ̀.
Ó dà pé nǹkan ń ṣe yín lójú, ẹ ti wọ brass ojú eléyìí, epo eléyìí ẹ̀jẹ̀.
Epo ni.
Epo ni eléyìí.
Epo ni.
Àbẹ̀jẹ̀.
Epo ni.
Ẹ̀jẹ̀ leléyìí kò fi ṣepo. Ṣó lójú? Mo dẹ̀ mọ̀rán wò. Epo rèé. Ṣépo rèé? Ṣépo rèé?
Màmá, ẹ̀jẹ̀ létí ẹ ń tà fáwọn èèyàn lépo, ẹ ti dáràn. Àwọn sẹ̀mó yìí gan bóyá gan ni ó ṣe yẹ̀pẹ̀ lẹ́rán sínú gbogbo ẹ̀, gbogbo ará àdúgbò ló máa gbọ́. Àti ẹ̀wẹ̀ ṣe ẹ̀jẹ̀ làbá máa jẹ lépo.
Ọlọ́wọ́ dán lọmọ yìí o.
Ilé ìtújọ lọ́wọ́ dán lọ.
Èmèrè lọmọ yìí.
Ah, bó ṣe wà yẹn, ó lè sọ red, ó lè sọ di black bó ṣe wà yẹn. Ah, epo, ẹ̀jẹ̀.
Ó dà pé ìwọ ló fẹ́ fẹ́ ọmọ yẹn náà.
Fẹ́ kí ni? Ṣèbí wọ́n ló fẹ́ fẹ́, kí ló ń ṣe ẹ́ náà?
Èmi àbí ìwọ ló fẹ́ fẹ́?
Ọ̀gbẹ́ni wo, èmi ń lọ ń tèmi. Ìyá wèrè ta tún rò pé bóyá.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ pẹ̀lẹ́, báwo ló ṣe ń ṣe yín sìn? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ìjọ dókítà tètè bá wá nǹkan yìí. Ó yẹ káwọn náà tiẹ̀ ti dé bí.
Ẹ jẹ́ kán wá rí mi, wọ́n bá ti di ẹni kán tètè wá rí mi, a máa wá nǹkan ṣe sí i.
Tètè bá wá nǹkan yìí sí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ìpẹ̀lẹ́ ṣe gbọ́, Ọlọ́run á sọ ìláyà àtàlàáfíà lágbára Ọlọ́run. Ọmọ gbóhùn ìyá máa gbóhùn ọmọ. Ìpẹ̀lẹ́, ìpẹ̀lẹ́. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Tito, how are you now? Tito, you're scaring me.
Bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń ṣe látàárọ̀ nìyẹn, kò yé mi.
Kí ni doctor sọ?
Wọ́n ní kẹ́ wá rá wọn, tẹ́ bá dé ẹjọ́ ẹ tètè lọ rí wọn.
Wọ́n tún ní kí wọ́n rí wọn ni.
Wọ́n ní kẹ́ wá rí wọn.
Baby.
Ẹ tètè lọ rí dókítà ẹ jọ̀ọ́.
Will you just keep quiet? Bó ṣe ń pariwo lé lórí ẹ náà dáa.
Ẹ má bínú, ẹ má bínú. Bó ṣe ń ṣe ló dẹ́rù bà mí. Ẹ pẹ̀lẹ́ ṣe gbọ́.
Baby, I love you, okay? Please, please, you're scaring me.
Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, Mr. Akànní.
Doctor.
Ẹ ní sùúrù, èmi mo ní pé kán wá sí ìgbà pé kán kẹrin tẹ́ bá ti wà round.
Òun náà ló yẹ kí n wá, doctor, what exactly is happening?
Ẹ ṣáà ní sùúrù, just calm down. A máa ní láti operate madam ni.
Oh, wait, wait. Nǹkan tẹ́ ń sọ sí ni pé kò sọ́gbọ́n nǹkan tẹ́ lè dá tó máa fi bí àfikẹ́ operate ẹ̀.
Gbogbo nǹkan tó yẹ ká ṣe láti gbìyànjú pátápátá.
No, doctor, that's a no-go area. Ẹ wo, ṣé ọmọ Yorùbá ṣáà ní ẹ lè fi abẹ́ kan lára o. Iṣẹ́ abẹ́ yẹn ò tiẹ̀ kí n ṣe option tó dáa tọ̀. Ẹ ṣe nǹkan kan tó máa jẹ́ kó bí wẹ́rẹ́ something.
Nǹkan tí mo rò pé a lè ṣe the best to save the mother and save the baby. That is the only thing tá a lè ṣe.
There's nothing, nothing tẹ́lẹ̀ around there, nothing.
At all. Kò sí nǹkan tá a lè ṣe. A ti gbìyànjú gbogbo apá wa.
Doctor, ìgbìyànjú yín ò tó nìyẹn.
A ti gbìyànjú. Tá a bá sọ fún yín pé a ti gbìyànjú, a ti gbìyànjú.
Ẹ understand mi, kò tó, tó bá tó yẹ kó bí.
Kò ń ṣe nǹkan tó le rárá. Kẹ́yìn kò fọwọ́ síwèé ni, then ká carry operation.
Àníkẹ́tì ẹ̀ máa sọ̀rọ̀ operation yẹn mọ́ sẹ́ẹ̀. This whole thing is not making sense.
Táyọ̀. Táyọ̀.
Ó lọ́mọ ni.
Báwo mo ṣe fẹ́ lọ? Ṣé bówó tí mo fẹ́ kó lọ bí tí mo lọ ni mo wá tì yìí?
Owó wá níbi tó kó sí náà.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yẹn? Ṣé èmi kọ́ ló yẹ kí n máa béèrè question lọ́wọ́ ẹ̀? Every time màmá wówó, màmá wówó, èmi àti ẹnìkan la wà ń lé, báwo ló ṣe ń pòórá?
Oh my God, Ṣèyí, ilé tó yẹ pé all the time ló máa disturb me, òun wá gbá, òun wá wo, òun wá kòkò bàbá ṣáṣùn. Ṣé wọn nìkan ló ń gbénu ilé yìí ni?
Èmi ló ń bi àbí kí n bí ẹ? Èmi àti ẹ ṣàlàwà nílé.
Ok, tọ́nà kó wá bí tó kọ sí.
Kí n tọ́nà? Kò sí wàhálà. Mo ti tọ́nà. Owó dà? Where is the money? Tayo, stand up. I'm looking for this money. Stand up.
I think this is becoming unbearable. Kí ni náà? What is it? Ó dàbí pé mo máa wá final solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. I need to look for something to do. Ah! Abeg, then disturb oorun mi. I wo ma wo all the time. Me, I'm tired though.
Tó aláṣẹ láyé, aláṣẹ lọ́run, mọ̀nàmọ́ná tí sojú ọ̀run yòró yòró, ìdá ọmọ àforúlàlú anígbàmẹ́ládì aládìmọ́nigbá orí ọmọ kúndùkúndù kúndù bẹ nínú gbàmẹ́ládì bílẹ̀ bá mọ́ ọ̀yà là. Arábìnrin, èmi ló porúkọ rẹ.
Ṣèyí fún mi lórúkọ mi.
Ṣèyí fún mi. Lóòótọ́ lowó rẹ sọnù.
Ẹ̀hẹ́n, mo sọ náà.
Tẹ̀mí sùúrù kan sọ̀rọ̀ délẹ̀ náà.
Àmọ́ kò sẹ́ni tó jí ọ ló.
Ṣó tán ẹ báyìí?
Lọ́nà wo?
Lọ́nà tó pọ̀ ni. Ọ mọ̀ pé ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòdè lọ. Arábìnrin, yẹra fún wa. O ṣeun. Wò mí, kọ́ tẹ́tì rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó fi gbéyàwó ọ̀rọ̀ o. Ìwọ ló ń ṣera rẹ o, ẹnìkan kun ò sí ọ. Bọ́n ṣe ń tí ọ sójú ọ̀nà bẹ́ẹ̀ ló ń tira rẹ gbẹ́. Bẹ́ẹ̀ ni, sówó rẹ ní sọnù. Bọ́ọ̀ bá múra dáadáa, ẹ̀mí rẹ ó sọnù.
Ẹ̀mí mi bí báwo?
Ọ̀dà, ìyá rẹ ńkọ́?
Mọ́mísí mi ti kú.
Ó ti kú. Ṣé ohun tí ìyá rẹ gbélé ọ lọ? Ǹjẹ́ ò tọ̀nà ọbẹ̀ sọ́ọ̀gbà bẹ̀? Ohun tó fi lé ọ lọ ń bo ló gbé sí.
Nǹkan.
Kọ́ tẹnu rẹ dáadáa. Bí bẹ́ẹ̀ kọ́, ohun burúkú á máa já lóhun burúkú, bẹ́ẹ̀ ni ohun burúkú á máa já lóhun burúkú. Késekése lórí o, kàsàkàsà bàbá késekése ó ń bọ̀ lẹ́yìn báyìí. Kó o múra, ohun tí ìyá rẹ ní o ṣe gangan tó gbélé ọ lọ́wọ́, ibẹ̀ ní kóòtọ́ o, kó o má bàa tọ̀gbẹ́. Bó ṣe jẹ́ nù.
Omi o, Ọ̀ṣun o, Ọ̀ṣun mi àrà, Ọ̀ṣun mi re, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, àwẹ̀dẹ̀ tó kó tó wẹ̀ mọ́, Ọ̀ṣun má ṣe mí má ṣe ràn mí. Omi o.
Ó káre, kò ṣẹ́. Ọ̀ṣun ṣèyí fún mi. Funfun lójú Elédùmarè kò ní wọ́n ẹ́, torí kò ní wọ́n Elédùmarè láíláí. Gbogbo wọn agbára ó wà níkàáwọ́ ẹ̀. Omi, owó ẹyọ àti ajé pẹ̀lú ohùn, bó bá ti ń lù bẹ́ẹ̀ ló máa máa jẹ́ fún ewu. Ó dìgbà.
Yèyé Ọ̀ṣun, Yèyé Ọ̀ṣun, awẹ́dẹ́rọmọ, ẹ má bínú pé mo dáràn mọ́ yín lójú. Àwọn àlejò pàjáwìrì kan ló ń béèrè yín. Tí n bá dẹ̀ ní kán lọ, ẹlẹ́dàá yín ò ní dáríjì mi.
Ó ṣohun tó burú, àmọ́ kí ló láwọn fẹ́?
Ah, yèyé, aláboyún náà gbé wá.
Aláboyún?
Bẹ́ẹ̀ ni yèyé.
Ah, sọ fún mi pé mo bọ̀.
Mo ti gbọ́ yèyé. Yèyé o.
Aláboyún.
Yèyé o.
Ọ̀ṣun fún mi.
Nǹkan kan láti nǹkan.
Ó máa mọ kú. Ó gbọ́ ọ̀kan.
Nǹkan kan.
Jáde kúrò. Ọmọ ṣe rárá.
Ó wá jẹ wá ìkewé sínú wọn gbọ́.
Mami.
Ẹ ó lálàá.
Mami, mo gbọ́ gbogbo wọn.
Mo pé ẹgbẹ̀jì ni ẹlòmíì ti wà mẹ́tẹ̀lẹ̀.
Àwọn ẹ̀kọ́ náà ní agbábọ̀ wa.
Nǹkan wọ́n mi lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀ṣun o, ẹ̀rí o, ọ̀tá o, àgbá o, omi o. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóòyà ayùn, àwẹ̀dẹ tán kó tó wẹ mọ́. Yèyé mi àrà, yèyé mi ọlọ́mọ wẹ́wẹ́, Ọ̀ṣun mi ọ̀wá yọrùn ìkówó sí. Mo dúpẹ́ ṣé ẹ jẹ́ kójú ó tì mí bójú òṣè kí n tinú alẹ́. Ọ̀ṣun ó ṣé o, ẹ kú ewu ọmọ o.
Ṣé ìyàwó wa bímọ?
Ó bí o, láyọ̀ ló bí.
Thank you. Thank you. Thank you.
Ọ̀ṣun ló ṣe.
Sorry, mami, mo bọ̀. Ìyàwó mi nǹkan.
Ó bímọ.
Àlàáfíà nìyàwó ẹ wà, omi ò dànù, bẹ́ẹ̀ sì lágbe ò fọ́.
Ìyún já sí pé ọmọ ké.
Bẹ́ẹ̀ ni ìyá tún fọhùn. Ẹ kú ewu ọmọ. Ìyá wa, ẹ̀yin gangan ni mo kí. Ẹ kú oríire, ẹ kú oríire, àdúpẹ́, àdúpẹ́. Akọni o, ọkùnrin làǹtìlanti.
Bímọ ọkùnrin.
Akọlọ̀gìdọ́bì.
Ah, ọkùnrin ni mo bí.
Bẹ́ẹ̀ ni làǹtìlanti, àfi ìbọn bí ọtí méjì. Wo, mo bọ̀, ẹ yọjú sọ̀rọ̀ yìí ṣe.
Mama, yeah, I'll give you ₦1 million now. And thank you. Mami o. Mami, okay.
Orí mi sọ̀rọ̀ pàdé ìgbàlá lọ́la.
Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe àdúpẹ́ o. Ẹ ṣé gan yeye. Ẹ má bínú sí wa pé nǹkan tá a kó wá fún yín kéré. Ẹ kàn bá fọwọ́ bà bẹ́ẹ̀.
Ìyẹn ò kéré rárá o. Ẹ̀yin gbogbo ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín. Torí ń tẹ́ kó wá yẹn, ó kúrò kékeré. Ẹ ṣé mo dúpẹ́. Ọ̀ṣun á bá mi dúpẹ́ fún yín o.
Àṣẹ.
Òkúta tàná bíi tàná, òkúta tèmi bíi tèmi, ìta gbangba báyìí làkúrẹ́ ajé.
Wà wà wà.
Òjòjò níṣòwò kó má nájà kókókó lára tá ń le.
Àṣẹ. Àṣẹ o.
Ara yín á lè sówó, ara yín á lè sálàáfíà.
Àṣẹ. Àṣẹ.
Òun tàìsàn tí ṣe bálẹ̀ ọ̀rọ̀. Ẹ ṣé mo dúpẹ́.
Àṣẹ o. Ẹ ṣé mà, ẹ ṣé gan.
Màmá, ẹ ṣé mà. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín mà. Ah, èmi ni mo mọ nǹkan tí mo go through. Ọkọ mi gan lè testify sí. Ah, no, no, no. Ẹ ṣé màmá. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín mà.
Ẹ ṣé. Yeye, àfi bíi pé màmí ti mọ̀ pọ́dọ̀ yẹn ni Ọlọ́run máa fi wòsàn wá sí. Gbogbo àtọ́ ń pariwo pé ká má jẹ́ kán fa bẹ̀gbẹ̀ bí ìyàwó mi, èmi ò kọ́kọ́ mọ̀ lọ́rọ̀. Àmọ́ bọ́lọ́run ṣe fẹ́, àwa rí ìwòsàn náà lọ́dọ̀ yín. Ẹ ṣeun gan, ọlá kẹ́yìn.
Olódùmarè ló lọ́pẹ́. Ṣé wàá rí ọ̀rọ̀ ya yín tẹ́ mẹ́nu bà yìí? Abiyamọ dáadáa ni o. Ó gbìyànjú bẹ́ẹ̀ ṣe ń lọlé. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ra aṣọ aláràǹbarà olówó ńlá. Kẹ́ ẹ gbé fún ìyá náà, kó fi tinú tẹ̀dọ̀, kó fi súre fún yín. Bó bá ṣe lè, ire náà yóò mọ̀ yín.
Àṣẹ. Yeye, ṣé kò ju yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bá a dẹ̀ ṣe ń lọ léyìn náà ni.
Tó bá káwọ́ mọ́ yín lọ́wọ́.
All right. Oore yèyé o.
Ẹ ṣé mà.
Mami, èmi àti tító jáde àwa píkì kìíní fún yín bóyá ẹ máa láìkẹ́.
Ẹ ṣé, ẹ ṣé ìyá mi.
Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Ọmọ àṣerú ẹ̀fẹ́ yìí náà.
Àmín.
Ṣé rí i pé music tẹ́ ń gbọ́ yìí ó ti loud jù ni? Ó ń disturb brain mi ẹ̀ẹ́dẹ̀ pa.
Diola, ó jáde lọ, ó dé. Èmi tí mo ti ń gbọ́ music tó dé wá ní kèmí dé kí kó wá pa music fún ẹ.
Yeah, because ó ti ń pariwo jù ni. Tẹ́ bá fẹ́ gbọ́ music, ẹ lè lọ sí club house àbí kẹ́ lọ sí any joint. Kẹ́ lọ gbọ́ music yín bẹ́ẹ̀.
Please, I beg of you. You jọ bigger sitting room, go and make use of that place. Jẹ́ kí n relax, mi kí n gbọ́ orin mi now.
Okay, ẹ ready àti páàbì. Ẹ fẹ́ páàbì. Daddy ni máa fẹjọ́ yín sùn. Daddy ni máa fi ẹjọ́ yín sùn. Ẹ jẹ́ kí daddy dé. Ẹ jẹ́ kí daddy dé.
Diola, wá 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 wá, ṣé o wà alright? Ṣé o wà alright ṣá? Wàá fẹjọ́ mi sùn daddy. Kí ló ń ṣe Diola? Sitting room méjì ló wà nulẹ̀, kó lọ sí kan, mo wà ń bí mo ó jáde lóde òkè ó ti pa. Màá dẹ̀ díò pẹ̀lú ẹ lọ́jọ́ kan. Daddy ló máa ń bá ẹ jẹ́ ẹgbẹ́ òṣì. Dad, ṣe rí èmi kàn ń play orin ni. Kò rẹ̀ sí nǹkan mi lẹ́yìn ẹ̀. Ṣé mo disturb ẹ jù bẹ́ẹ̀ ni? Ṣé mo disturb ẹ pẹ̀lú orin yẹn ni?
Pariwo mọ́ mi.
Stop it. Complain olórin lòun bínú sí. Wo ẹ fẹ́ mi, mò ń sọ fún ẹ o, dẹ́ẹ̀dẹ́ o, dẹ́ẹ̀dẹ́ o. Mi ò ní tolerate anything pẹ̀lú ọmọ mi o. Ah, bí ṣe kí ọmọ mi ẹ bá mi kẹ́ ni, tó bá lè bá mi kẹ́ bẹ́ẹ̀ ló má dìjà. Òótọ́ ló gbọ́ lẹ́nu mi. How can you be doing that?
Ẹ wò daddy, wọ́n kàn ń pariwo mọ́ mi ni.
Can you imagine, ó ń pariwo mọ́ ọmọ mi? Owó ń pariwo mọ́ ọmọ mi. Ó dẹ̀ mọ̀ pé kò right.
Èmi pariwo mọ́ ẹ?
Yes.
Diola, ah, that's not fair.
Okay, ní kó má bínú, apologize.
Sábúrò mi?
Bẹ́ẹ̀ni, bàbá lè apologize lọ́wọ́ ọmọ pàápàá.
Okay, wọ́n ní kí n apologize sí ẹ.
Ah. Ẹ wò daddy, mi wà okay, ẹni kún tún sọ.
Èmi náà agree pé kò sọ dáadáa, wọ́n ní kí n bẹ́ẹ̀. Apologize properly.
Diola, I'm sorry. Is that enough?
That is better. Abi, my dear?
Hey.
Pẹ̀lẹ́.
Daddy, I'm coming.
Mo ló wá ń lọ.
Daddy, I'm coming.
Fẹ́mi, Fẹ́mi wá. Shut up. O mọ̀ pa manage ọmọ yìí ni. Ṣó yẹ kí wọ́n tún máa provoke ẹ̀? Ṣó yẹ kó máa jẹ́ kó bínú? O mọ̀ pé kò dáa kó máa bínú ni. Ṣó o mọ̀ yẹn ni? Ah, stop doing that. Stop doing that. Bí mo ṣe ń kẹ́ ni kẹ́ bá mi kẹ́.
Daddy, no matter what, ó yẹ kó náà mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. She don't rude to me.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa fi sọ fún un. She must not be angry. You understand? Tó bá angry, á aggravate n tó ń ṣe.
Mo ṣáà ti ṣe nǹkan tẹ́ fẹ́ báyìí, mo ti sọ sorry fún. Ẹ ò dà, ẹ̀yin náà ṣe nǹkan tẹ̀mí náà fẹ́, mo ti bá yín sọ̀rọ̀.
Ẹ̀wọ̀ ṣe tó wó.
Ẹ owó ni, owó ni, Dad.
Wọ́n lọ gbé báàgì mi wá jẹun fún ẹ lẹ́ẹ̀kan.
That's my dad.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, mo máa rí nǹkan tó ara wọn ò rí ọrí ni o. Ọ̀ṣun ṣe ìṣetán ń fọwọ́ padà mi lójú. Ẹrù tí mo pé ó mọ̀ tù, ó ní láàfin kóhun ó tù. Ó sì kọ́, ó sì tú ẹrù náà. Ẹ ṣáà gbọ́ pé ìyàwó ọmọ mi ti bímọ. N ò mọ ohun tó kan Ọ̀ṣun ṣe inú ọ̀rọ̀ mi. Ẹbí mi mo níyàwó ọmọ mi. Irú bá sì wù mí ni n ó fi ṣe. Kò wá tán síbẹ̀ o. Ọ̀ṣun ṣe ó tún wá pàrokò ránṣẹ́ mi. Ẹ fi mí ṣe gbígbà o. Ẹ dákun, ẹ gbà mí, ẹ má jòjú ó tì mí o.
Dùndún ọmọ náà má tiẹ̀ wá ńlá tájú o. Bílù bá sì ti ń ró lárojú.
Ó ṣe tán àti ya ni. Yeye, ṣe bẹ́yìn lẹ fọwọ́ yẹpẹrẹ mú Ṣèyí fún mi. Ta ni Ṣèyí fún mi? Kò ju káwọ́ mi yìí lọ.
Olórí, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ já dá sẹ̀ríà fún.
Dandan ni, òun gan náà ni ó wàá lọ ṣiṣẹ́ òun. Ẹ wò ó, kí oòrùn ọ̀la ó tó wọ̀, yóò filẹ̀ ṣaṣọbòrà ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ṣun ṣèyí fún mi, á dáa fún ẹ o. Gbogbo ohun tó bá ń dáwọ́lé látòní lọ, á máa yọrí sí rere fún ẹ. Bó bá ti ń lù ú báyìí, òun ló máa máa dùn ún. Tó bá bojú wọ̀tún, wàá rí mi níbẹ̀. Tó bá bojú wòsì, wàá rí mi níbẹ̀. Níbi gbogbo tó bá ń lọ, wàá máa bá mi pàdé lẹ́yìn. Tó o bá ti ń lù ú, á máa dún fún ẹ ní o. Wàá máa mọ̀ ṣe lójú ọmọ aráyé ni o. Ọ̀ṣun o, omi o. Ewé arẹmọ o.
Ìyá àgbà, ó tó kí n kí ẹ lọlé bàbá ẹ. Ìyá mi ará àfẹ́, ọmọ owó, ilé òkun ẹ̀ títí, ọmọ àfẹlẹgẹlẹ, yèyé mi ọmọ abúnimáṣúkí, Ọmọ abúnimáyẹra wò, ọmọ olóbìwọ̀rọ̀kọ̀ ẹ̀bá ọ̀nà, ọmọ olórìṣà mẹ́ta, ìkan ń pagi, ìkan ò lè pagi, ìkan ń ṣagbálẹ̀ ọjà, èyí tí ń pagi, ìyẹn òrónú igbó, èyí tí ò lè pagi, ìyẹn ìlúkú, èyí tí ń ṣagbálẹ̀ ọjà, agẹmọ àfìjó wẹ̀nẹ̀wẹ̀nẹ̀. Ìyá mi ò ṣé, mo dúpẹ́. Ọ̀ṣun ṣé o, iye ọmọ nígbẹ́mọ, ìrùkẹ̀rẹ̀ àgbọ̀mọ Ọ̀rúnmìlà, Ọ̀ṣun ẹ máa gbà mí gbà gbogbo. Ìwọ ń tiẹ̀ sórí wàá lọ lé, wàá lọ sọ fáwọn òbí ẹ ipò ohun ẹ̀ kò kọ́ṣẹ́ Ọ̀ṣun, ṣó ti yí ẹ? Torí mi ò lè gba any student láìsí consent àwọn parents ẹ̀ nínú ẹ̀. Ṣọ́rọ̀ mi yí ẹ? Tó bá ti délé, tó bá tẹ̀lé ẹ débi, kò sí wàhálà.
Alright, kò sí problem, mama. But mama, ṣé mo lè sùn sí ìbà ìmọ̀jú?
Oorun wẹ̀, ò ní lè sùn o. Tó bá ti délé, wọ́n ṣàlàyé fáwọn òbí ẹ̀, má ti tẹ̀lé ẹ débi, kò sí wàhálà. Nípa ọ̀rọ̀ àlá tó sọ pé ńlá kékeré ni, àmọ́ ní kò má rẹrùn. Àmọ́ àlá yẹn, mo fẹ́ kó tẹnu àwọn òbí ẹ̀ jáde. Wọ́n má ti rọ fún mi, àmọ́ òbí ta fẹ́ bá yàrá já.
Ó dáa, mo ti gbọ́ mà. Ẹ ṣé gan.
Ilé o, káàbọ̀.
Yèyé o, ó yẹ kẹ́ ẹ ti wọlé lọ sùn. Ẹ̀yin tẹ́ ti ń ṣe wàhálà látàárọ̀.
Oorun wẹ̀, ṣé ìwọ ò mọ̀ pé ẹni tó bá fẹ́ sùn kò kì í sùn, àti pé òru là á ṣèkà, èèyàn tó bá ṣe lọ́sàn-án kò ní fara rẹ̀ lọ. Ìwọ máa wọlé lọ sùn.
Ẹ jẹ́ mi.
Èmi náà fẹ́ wọlé náà.
Mo máa dúró yèyé tẹ́ máa fi ṣetán.
Ah ah, ṣé o dúró orú ẹ̀ tì mí lánàá ni? Mo ní o wọlé lọ, wọlé lọ, wọlé lọ. Òkú àgbélẹ̀ ni, má sọ orú ẹ̀ fún mi mọ́, mo kọjá ẹni àlérí mọ́. Wá gbọ́ o, tẹ́tí ẹ̀ kó o fi gbéyàwó ọ̀rọ̀. Ìgbé ò léegun, àmọ́ bó o bá tẹ̀ ó di dandan kó o ti rò. Kékeré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fàdìyẹ. Ṣé wọ́n ti gbàgbé ni? Táyọ̀dé bàbá tàṣẹ́tàṣẹ́, àjàgàdà bàbá èpè, òkùnmọ́kù bàbá gégùngégùn. Táyọ̀dé bàbá tàṣẹ́tàṣẹ́ ló kọ́kọ́ tàṣẹ, ó pàṣẹ Ọ̀ṣun bá ń pa, ó yọkun ẹ̀, ó fi ránṣẹ́ sí wọn lóde ọ̀run. Àjàgàdà bàbá èpè, òun ló kọ́kọ́ ṣépè, ó ṣépè ẹ̀kàn mi, Ọ̀ṣun bá ń pa, ó yọkun ẹ̀, ó fi ránṣẹ́ sí wọn lóde ọ̀run. Òkùnmọ́kù bàbá gégùngégùn, òun ló kọ́kọ́ gégùn, ó gégùn ẹ̀kàn mi, Ọ̀ṣun bá ń pa, ó yọkun ẹ̀, ó fi ránṣẹ́ sí wọn lóde ọ̀run. Ìṣọmọdé, ìṣàgbà, àbírù rẹ báyìí ló bá ń porí mi níbi ìgbé ara òun làrá ké wọlẹ̀.
Ó tó, ta ló ṣe fún ọ? Kí ní kí ọ lọ́kàn lónìí kọ́? Mo bẹ́ẹ̀ sánjọ́ kú rẹ̀ mọ́ wájú, àmọ́ ó sì kú ojú lọ́nà ń bọ̀ dẹ̀dẹ̀.
Ilẹ̀ mú, kò síbi tó ń lọ, ìwọ ti gbàgbé ni. Akínbélú rí bí ó fẹ́ lọ rẹ̀ rẹ̀ fún, Akínbétè rí bí ó fẹ́ lọ rẹ̀ rẹ̀ pè, ẹ̀fún tọ́lá rí bí ó fẹ́ lọ rẹ̀ rẹ̀ àṣẹ, ẹ̀fún Akínbélú lápá Akínbélú, èpè Akínbétè ni ó pa Akínbétè, àṣẹ ẹ̀fún tọ́lá ni ó pẹ̀ fún tọ́lá, torí ní bíbí ẹrú ní pẹ́rú, ẹ̀dọ̀fù ọ̀fà nípa ọ̀fà, bókìtì ọ̀kọ́ bá jìn, ó di ara rẹ̀ ní jìnlẹ̀, owó tó gèdè bá gbé, ó di dandan kó fi nà ara rẹ̀.
Oh, serious? Ó mọ nǹkan tó máa ṣe. Wàá lọ sọ́dọ̀ Madam Gold. Sọ fún wọn pé mo ní the exact gold tí mo mú fún bí kọ́ńrà bọ̀ láti Dubai yẹn gógún ni mo fẹ́. Kò ń ṣe gbogbo rubbish tán kó ránṣẹ́ sí mi yẹn.
Àti gbọ́.
Then wọ́n ní mo ní kó bá mi get chain kékeré tí màá lò sọ́mọ mi lọ́rùn.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ọ̀rọ̀ wo ló tún kù?
Ọ̀ ṣe ti sọ tán ni èmi ń kọ́. Ṣé mi ò lè wọ góòdì ọmọ èèyàn àtọmọ yín nìkan?
Gbogbo ètò wà nílé mélòó ló ti wọ̀ tán?
Àìrọ̀ èmi náà fẹ́ ra.
Yes, darling.
Where's mama?
Ẹ káàárọ̀ sà.
Ah, báwo ni? Mo wo yàrá wọn sí, mo fẹ́ bá wọn sọ̀rọ̀, wọn dẹ̀ síbẹ̀.
Mama, I've not seen her this morning. Ibo náà lè lọ?
Èmi náà sì rí wọn láàárọ̀ yìí.
Bá mi wọ́n wá. Bá mi wọ́n wá.
Mo fẹ́ ra gold fọmọ yẹn.
Wọ́n má gbé ọ̀rọ̀ gold kàn mí láyà ń sìn. Kò sówó lọ́wọ́ mi náà, a sì máa ní nǹkan kan máa ṣe.
Ọlọ́run máa pèsè.
Fi mí lẹ̀.
Mama.
Mama, ta ló dé yìí?
Mama.
Mama, kí ló ṣẹlẹ̀, kí ló fọkùn?
Mama.
Ọ̀gá! Ọ̀gá! Ọ̀gá!
Ta ni yẹn? Irú àdúgbò lọ. What nonsense.
Kí ló ṣẹlẹ̀?
Mama, ta ló dé yìí? Iṣẹ́ kiri lọ báràkì ni. Ọ̀gá! Ẹ wá wo, ẹ wá wo tí mo rí o. Ẹ wo tí mo rí o.
Mami.
Ọlọ́run ọba o.
A ti ń wá yín nulẹ̀.
Ta ló dé wọn lókun?
Kò yé mi náà bí mo kàn ṣe bá Mi ò mọ̀, mi ò mọ ẹni gan ló pè mí sákìyèsí.
Kò yé ẹ bá orí ẹ̀ dá.
Rọra o.
Túwọ́ kalẹ̀ jọ.
Lọ jàre jàre.
Ẹ ṣe wọ́n báyìí nígbà tí.
Orí ẹ̀ dàrú ni.
Ó jẹ́ fún àbẹ̀wò.
Báyìí.
Tún wọn tún wọn.
Kí lẹ wí?
Wọ́n gbé mi lọ lé Ọ̀ṣun ṣe.
Ilé Ọ̀ṣun.
Ilé Ọ̀ṣun ṣé nílé Ifẹ̀?
Orí ẹ̀ dàrú, are you stupid or something?
It must be.
Lọ sí gẹ̀jọ, idiot. Ẹ màmí, báwo la ṣe fẹ́ gbé yín sí ọwọ́ ara yín ò ṣe fọwọ́ kàn. Stop that now, she's my mother.
I know.
Easy. Easy o.
No, it's the rope. I think it's
Ọmọ sọ pé kò tutù. Ẹ kí ló máa ń ṣe báyìí?
Oh, má worry, má worry.
Ah, má sọ fún mi pé ò wá ní mú kankan. Ó ní láti mú nǹkan náà.
O kò ní jàre, I'm fine. Má bother rẹ̀.
Má sọ fún mi pé ọ̀rọ̀ Ṣèyí ló ń bother ẹ.
Ọ̀rọ̀ ẹ̀ náà ni.
No, you're looking so down. Look at you, wọ́n ṣe tó bá sí ìbá yìí, o máa wà ṣe, o máa bá a ṣeré and all those things. Look at you now. Mi láì bó ṣe ń wo ìyọ́ lọ́hùn.
Ọ̀rọ̀ Ṣèyí ti sọ mi. Wàhálà lè ní wàhálà lọ́la ni. Tí bá pè á lóun busy, òun busy. Ṣé òun nìkan ló máa kọ́kọ́ ṣe student ni? Well, as a matter of fact, mi rò bí mi àti ẹ lè continue pẹ̀lú relationship yìí mọ́.
Ah ah.
Yes, mi rò bí àmì lè continue pẹ̀lú ẹ̀ mọ́. Ah, ó ti sú èmi o.
Abba, because of what? Nǹkan tá à ń sọ nílẹ̀ yìí kò yìí jẹ́ nǹkan tó le jù náà. Okay, you know what? I will talk to her. Má bá a sọ̀rọ̀ dẹ̀ máa gbọ́ sí mi lẹ́nu. But don't tell me you're jealous.
Owó báwo? Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀ tó wà nílẹ̀ yìí. Àní kò múnú mi dùn. She's not making me happy and ó ti jẹ́ kí n wà fed up.
Okay, she will make you happy. I'll talk to her. She's my friend. Kò sí nǹkan tí máa bá sọ́tì. You get me? Okay, jẹ́ kí n wá bẹ̀ wá lọ sí ibòmí. At least you must take something before you leave here right now. Hmm? I'll be right back.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa. Nísìnyí tára ti wá tú yìí, gbogbo nǹkan tó wà nísàlẹ̀ ọkàn yín mo fẹ́ kẹ́ ẹ sọ torí ojú ọ̀gbagadè láwa yìí kí gbogbo wa ká fi ti gbọ́.
Ẹ ṣeun. Ṣẹ̀dá fún ẹ bá ń bẹ wọn mọ́ wọn.
Màmí, bíbẹ̀ wá báwo? Màmí, ẹ ṣe wá Please just get well, ẹ ṣe wá.
Ẹ ṣe wá, ẹ ṣe wá, màmá.
Arákùnrin, ṣe bẹ́ẹ̀ létí, ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ gbéyàwó ọ̀rọ̀ ìyá ẹ̀yàn kan kí ń pa òun mágogo lẹ́nu o. Gbogbo ohun tó bá ń bẹ lódò òkun yín mo fẹ́ kẹ́ máa wí báyìí.
Ẹgbẹ́kẹ́gbẹ́ máa ń sọ ní rere dẹni burú. Ẹgbẹ́ tí mo wọ̀ ni ẹgbẹ́kẹ́gbẹ́.
Àyèyé, màmí ti ń ṣàrán. Ẹ fún wọn lóògùn, màmí ń ṣàrán.
Ìyá ò ṣàrán.
Ọ̀rọ̀ ẹgbẹ́kẹ́gbẹ́ wo, ẹgbẹ́ wo lẹ ń ṣe? Ọ̀ ṣẹgbẹ́ kankan.
Ẹ tẹ́tílẹ̀ kẹ́ máa gbọ́rọ̀ ìyá.
Oyún ìyàwó rẹ̀ tí ó kọ́ tí ó rí bí èmi mo wà bẹ́ẹ̀.
Màmí, ẹ̀yin lẹ doyin mọ́ titun nú. Màmí, kí la ṣe fún yín? Ẹ dẹ̀ tún sọ fún mi pé kí n má yẹ kó operate ẹ lọ́sípítù. Ẹ ṣàdúró nǹkan báyìí.
Arákùnrin, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmò.
Yẹ̀yẹ́ ẹlẹ́wọ̀n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà. Kí ni kí ẹ ṣe wọn bó ṣe yín gan-an? Ṣó ní kọ́tẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi tí mo kì í ṣe fún yín ni? Ẹ̀yẹ kó síbò adúrú wàhálà yẹn àbí?
Ìṣẹ́jọ́ mi náà.
Kò ń ṣẹjọ́ yín, ẹjọ́ tàwa ni ẹ̀dẹ̀ ní kò ń ṣẹjọ́ yín, kò ń ṣẹjọ́ yín báwo?
Àtìgbà tó ti fẹ́ yàwó mo rojú rẹ̀ lẹ́mu àti pé mo sọ fún ọ kọ́ ọmọ fọmọ ọkọ ọ̀fẹ́.
Ẹ ṣe máa ní kí n má fẹ́ tó wù mí fẹ́. Mami, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ ìgàn? Ẹ ṣe máa ṣerú nǹkan báyìí.
Màmá, ládùúrú ìfẹ́ tí mo ní sí yín, tó bá yẹ pé mo gbàgbẹ́ kú ńkọ́?
Ẹ wọ, ẹ ṣe dá o, ẹ ṣe dá o. Ẹ̀yin dẹ̀ yèyé, ẹ dẹ̀ ní ká máa tọ́jú wọn, kára aṣọ fún wọn. So wọ́n ṣàdúró nǹkan báyìí tún ní kí máa fowó mi máa rọra nǹkan fún wọn.
Yeye, okun ò kí ń wó mi ká wà ní. Ṣe Ìyá, ṣèbí tí ń gbọ́ràn, mo fẹ́ kẹ́ máa gbóhùn ẹnu. Ṣé ẹ rí ara ti tù yín o, ṣùgbọ́n ara ò tí ì tù yín tán.
Ẹ ṣe dára kí n má lọ ṣubú o, ẹ má ṣubú o.
Èmi fẹ́ béèrè lọ́wọ́ yín báyìí. Nísìnyí tẹ́ ti sátọgbà, ọ̀gbá ṣetán àti gbà yín o. Àmọ́ ṣẹ́yìn fúnra yín ti ṣetán láti kúrò nínú ẹgbẹ́ òkùnkùn tẹ́ ẹ wà? Ṣé ẹ ti ṣetán láti yé sunrun wájú pọ̀ mọ́ tí pàkọ́? Torí ẹ ti fira yín joyè abániwọ̀rọ̀ bá àrí dá o. Tẹ́ ẹ bá ti ṣetán, tẹ́ ẹ ní máa gbénú òkùnkùn tafà sínú mọ́lẹ̀, ó di dandan kẹ́ ẹ gba ìtúsílẹ̀ dópin o. Àfàìwá ṣe léyìí, késekése lẹ̀sìn ń rí, kàsàkàsà ń bọ̀ bàbá késekése o.
Yeye, wọn bá tiẹ̀ máa ń ṣetán láti ronú pìwàdà, késekése yẹn kọ́ ló máa rí ibi tá a máa fi wọ́n sí. Ṣé tá a bá ti kú òun bí nsìn, àwa apartment kékeré kan tó máa gbé wọn lè gbé pẹ̀lú àmọ́ láìláì.
Exactly.
Ẹgbẹ́ burúkú lẹ tẹnu mọ́, sọmọ kékeré ni ẹdẹ sọ pé ẹgbẹ́ burúkú ni. Ṣé ẹ rí wọn tẹ́lẹ̀ kẹtó? Àwa bí kan fún wọn tó máa gbé, àṣà níjọ gbé pọ̀ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o, torí mi ò ní fẹ́ kẹ́ ẹ tara àyà ẹ̀ kẹ́ ẹ tàpá sófin Ọlọ́run. Ẹ̀yin náà mọ̀ pé kò sí bí ìyá ẹni ti lè burú tó, lábẹ́ bó ti lè wù kó burú mọ́, kò gbúdọ̀ tẹnu ọmọ jáde pé ìyá òun ṣeun tí ò dáa. Mo wá fẹ́ kẹ́ ẹ ní sùúrù. Ìyá, tẹ́ ẹ bá ti ṣe tán láti kúrò nínú òkùnkùn kẹ́ ẹ bọ́ sínú mọ́lẹ̀, kò ní séwu. Àmọ́ àfàìwá ṣe léyìí o, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ṣojú olóko ni láfi kó, ìṣojú olóko ni kàn fi wẹ̀wù ẹ̀jẹ̀, ní ṣojú olóko kan iná làlá fi dìgbẹ́. Bẹ́ẹ̀ bá fi lè gbowó kankan lórí ọ̀rọ̀ àwọn ọmọ méjì tó jókòó yìí àti kókó wọn, ọwọ́ tó gèdè bá gbé ara ẹ̀ ló máa fi ń nà o. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe léyìí, àlàáfíà jẹ́ títí, kò jù bẹ́ẹ̀ lọ.
Màámi, nǹkan tẹ́ ṣe yóò dáa. Kí lẹ ṣe tí mo ṣe ẹ̀yin tó bẹ́ẹ̀?
Oríjì mi, ọkọ mi.
Tí máa ṣe nǹkan kan fún yín, ṣé bóyá kẹ́ ẹ sọ fún mi ni? Ẹ̀dẹ̀ mi àti ìyàwó mi là ń mú.
Má bínú.
It's okay.
Má bínú. Oríjì mi. Má ní ṣe irú ẹ̀ mọ́.
Fẹ́mi.
Sir.
I noticed you've been so moody all day. Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? What is bothering you?
Thanks for your concern, sir.
You're welcome.
Ọ̀rọ̀ àbúrò mi ni.
Àbúrò ẹ̀?
Bẹ́ẹ̀ni, sir.
Kí ló ṣe?
Ọ̀rọ̀ ẹ̀ ló ń dààmú ọkàn mi. Ó ti sick for a while. A ti gbìyànjú gbogbo nǹkan tá a lè ṣe. Kò sí èyí tó bọ́ sí nínú ẹ̀. State of health ẹ̀ ṣe remain bákan náà. So hard débi pé a lè identify nǹkan tó ń ṣe gangan gan.
Ẹ lọ sí hospital, ẹ dẹ̀ lọ sọ́dọ̀ àwọn oní diagnosis, still you can't fathom what the problem is.
Sir, I ti try different hospitals. Nothing is working.
If that is the case, from what you just told me, I can see this is a spiritual problem. And you have to go to the concerned people that will, you know, that are professionals in that area that will take it up spiritually.
Sir, anyway, bóyá bí tí ẹsẹ̀ ti wá gùn dé lárìn dé, because bí really débi mummy àti daddy wọn ń ṣe nǹkan tó really expose irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So kò jẹ́ ká mọ ìgbésẹ̀ tá a tiẹ̀ lè gbé lórí ẹ̀.
Okay, màá fún ẹ ní nọ́mbà former student mi, Yèyé Ọ̀ṣun.
Yèyé Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni. I will give you a number, and I believe by God's grace, once she takes it up, it will become a non-issue. Yes.
Amen. So kò sí nǹkan tó bad nínú kéèyàn try nǹkan. So I don't mind, sir. Please.
Eléyìí ò tiẹ̀ ń ṣọ̀rọ̀, kò sí ní tó bad. I won't lie to you. Ṣo rántí spiritual issue kan tí mo discuss pẹ̀lú ẹ̀ ń gbà yẹn?
Yes, sir.
Òun ló, ó melt away ni. Or kí n tiẹ̀ bóyá kí n sọ pé ó dust ẹ̀, like a teacher will take a duster and dust the blackboard. Bó ṣe pa gbogbo ẹ̀rẹ́ nìyẹn.
Máa pray kára àbúrò mi yá.
Alágbára Ọlọ́run.
Ìgbà yẹn ni màá tún lè concentrate, sir.
Lágbára Ọlọ́run.
The body is so much on us.
Lágbára Ọlọ́run. Sórí àkọ́kọ́ ní láti ṣakin. Tí èèyàn bá ní problem, ó ní láti ṣakin or else that problem will get you down.
Daddy. Daddy. Ẹ̀rí daddy ni.
Daddy Diola.
Ṣẹ́rí mọ́.
Kí ló tó ọmọ yín pè lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀dá lóhùn?
Mo ń dá lóhùn, kò gbọ́ ni.
Ẹ wò, èmi ò like gbogbo ronú tí ẹ̀ ń ro yìí o. Ẹ kàn wá jókòó sí báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní ronú. Kì í ṣe ìrònú ló kàn ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ìrònú kọ́ ló kàn.
Kí ni ohun tó kàn? Ẹ bá mi sọ̀rọ̀, tẹ́ bá ní kí n má ronú, kí ni ohun tó kàn? Àbí wo ni ò tó rò nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ọmọ tèmi, ọmọ tèmi láàárín ìlú, bí Ọlọ́run ṣe Kẹ́mi tó ń lẹ́yìn. Ẹ̀ẹ́dẹ̀ ní kò tó rò. Ẹ wá sọ ohun tí màmá forí mi rò yàtọ̀ sí yẹn báyìí o. Ẹ kọ́ mi.
Daddy, ṣé a lè máa wò yín kẹ́ máa ronú báyìí? Gbogbo wa lọ̀rọ̀ di ọ̀la bá. Tí bá tún ronú báyìí, ẹ̀yin náà máa tún ní high blood pressure. Ó dẹ̀ léwu fún family.
Mo tiẹ̀ ti kò ń ṣe pé mo ṣe rí ìrònú pé ọ̀nà méjì. Ìrònú ọ̀nà àbáyọ ni mò ń rò. What I am thinking now, báyìí báyìí, òun láti move ọmọ ẹ̀ máa lọ sí London so that wọ́n á lè fún ní proper attention. Àwọn specialist ibẹ̀ tí wọ́n bá dárí jọ lórí ọmọ mi, wọ́n á wá solution sí, wọ́n á mọ ohun tó máa ṣe.
Dad, me, I'm not in support of it o. London. Tó bá lọ London ló máa affect studies tèmi.
Kò sí bó ṣe fẹ́ affect ẹ, my dear, nítorí wípé ṣé owó ni ò sí láti fi rán wọ ní school tiẹ̀ lọ́tọ̀ ni? Don't say that.
No, Daddy, nǹkan iye tí mo sọ kọ́ nìyẹn. Mo mọ̀ pé ní enough. But kò sí tí ṣé mi mo fẹ́ máa wo di ọlá ràn kó dá wà ní London àbí mọ́mì ẹnìkan máa wà ń bẹ̀ definitely.
No, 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 kò compulsory. Ṣe rí àwọn èèyàn kún bẹ̀ yẹn, owó ló máa jẹ, and I have enough money to do that. Tí n bá run gbogbo owó mi lórí ọmọ mi, ṣé kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ ni?
Daddy Diola, ṣé rí Diola, ó nídìí kí àwa tá a jẹ́ òbí ẹ̀ ká wá pẹ̀lú ẹ̀. Ṣé mo bá ṣe máa bá sọ̀rọ̀, tá ṣe máa fọ̀rọ̀ wọ́rọ̀ fún, tó máa rí wa, tí ẹ̀ máa dùn. Tá mo mọ̀ pé lágbára Ọlọ́run ara ẹ̀ máa yá. Tóun nìkan bá lọ wà lọ́hùn yẹn, kò ní wà òkè.
Kò burú, mo ti gbọ́ tí yín.
Àní wo ràn Ọlọ́run á fún wa wò lágbára Ọlọ́run. Ṣé ti gbọ́? Ẹ wá lọ jẹun yín.
Tí n bá ní mi ò jẹun sí ẹni mọ̀ ọ̀rọ̀ nù. Ikùn mi kò tiẹ̀ kò sí space.
Dad, ẹ sọ bẹ́ẹ̀ lánàá. Ẹ ṣe jẹun throughout alẹ́ àná nìyẹn. Ẹ sọ bẹ́ẹ̀. No, Daddy, you have to eat.
Daddy Jọlá, èmi ò like gbogbo nǹkan tẹ̀ ṣe. Èmi ò like gbogbo orí eléyìí. Ṣé ẹ fẹ́ kó bí mi náà ni?
Okay, bambú díẹ̀ wà máa jẹun.
No, ẹ wá lọ jẹ, ẹ wá lọ jẹ, ẹ wá lọ jẹ.
Sorry.
Ẹ ǹlẹ́ ìyá wa. Ẹ ra màmá. Àgàrà ò ní dá yín. Ẹ kú rìn náà.
Ẹ jọ sísí mi, jọ bá mi sọ fún yèyé pé àdún wọn ní àlejò torí ojú ń kàn mí.
Mummy, yèyé mi.
Jọ jáde sísí mi, bá mi sọ fún yèyé jáde pé wọ́n lálejò ń bí.
Mommy, you have to stop this. Yèyé mi sẹ́.
Ẹ ní sùúrù, ìyá wa, ẹ fọkàn yín balẹ̀. Bẹ́ẹ̀ ṣe ti dásẹ̀ wọnú àgbàlá mi, ẹ ò tún sunkún mọ́.
Àmín.
Ẹ wá ní ogun àsáré pè lórí ọmọ.
Àmín, àmín.
Ọ̀ṣun ò ní fọmọ dà yín láàmú.
Àmín.
Ṣebí ọ̀rọ̀ ọmọbìnrin lẹ bá débí?
Mi sọ wọn kan fún wọn nọ́mbà nìkan mọ́ gbà.
Èyí bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn á dayọ̀. Ẹ ò ní sunkún lórí ọmọ.
Àmín.
Mo wá ní bá bàtà fọ̀ sẹ́nu náà yín.
Àmín.
Lábẹ́ bó tilẹ̀ wù kó kéré mọ́, ẹ ò ní sunkún.
Àmín.
Ẹ ǹlẹ́, Ọ̀ṣun á tọ́ wa sọ́nà. Ẹ àmọ́ ọkọ yín ńkọ́?
Ọkọ mi wà ní.
Ṣé wọ́n mọ̀ pé ń bọ̀ ń bí?
Àmì sọ fún pé mò ń bọ̀ níbí.
Ẹ kó o kú. Ṣé ẹ mọ̀ pé wọn kì í fárí lẹ́yìn olórí ni? Àti pé kò sí bá a ṣe máa ṣòṣà tí làbẹ́làbẹ́ ò ní mọ̀. Ẹ bá ti sọ fún wọn kẹ́ ẹ tó wà.
Ẹ̀ẹ́n, tí n bá sọ fún náà kò ní tẹ̀lé mi wá bí.
Wọn ò ní tẹ̀lé yín. Kí ló dé?
Daddy, níbí. Ọ̀.
Ó bà ní kò bàjẹ́. Nípa bó ṣe máa dé bí yẹn àbí bàbá ṣe máa ṣe, Ọ̀ṣun á tọ́ wa sọ́nà. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Kíní kan ò ní ṣe yín o.
Òjòjò wa ní ṣòwò kó má nàjà. Ṣe ẹ̀rọ ọmọ yín tẹ torí ẹ̀ débi? Lágbára Ọ̀ṣun, kókó báyìí lára ìlú ò lè.
Ìwọ ọmọbìnrin yìí, jọ mo bẹ̀ ẹ́ ní fi adé mi kò fi dé mi o. Kí ló lè tó yìí? Orí mi ń di à ń ṣe babaláwo nǹkan kan bẹ́ẹ̀ rí ni. Ìyá Ọ̀ṣun, kí ló ń jẹ́ ìyá Ọ̀ṣun? O kò fẹ́ kọ́ máa fi mí jẹun ṣá. Láti ọjọ́ tí ìwọ ti wà pẹ̀lú mi, ṣé o ti rí mi lé babaláwo rí ni àbílẹ̀ oníṣègùn? Dá mi lóhùn tó wá ní kémi ní ìṣòro lé ìyá Ọ̀ṣun kan. Ẹ wá gbọ́mọ tèmi, ẹ lọ lé ìyá Ọ̀ṣun, àbí kí ni rádaràda yìí? Mi tún gbọ́dọ̀ rírú ẹ̀ mọ́.
Ẹ wo Daddy Díọlá, àkọlé jókòó ká máa wò báyìí. Lóòótọ́ à ń gbìyànjú láti jọ yìí, ṣùgbọ́n tí mo ti rojọ́ káàkiri ẹ̀kan tí mú mi lọ sọ́dọ̀ woman yẹn, ẹni tí mo dẹ̀ sọ kì í ṣàgbàlagbà, ọmọ kékeré ni. Ọlọ́kọ̀ sọ pé ọ̀nà tiẹ̀ nìyẹn ni.
Iṣẹ́ yẹn á máa àtàrí ẹ̀ sọ́dọ̀ àwọn ẹlòmíì, kò ń ṣe sí sàkání mi. Ọmọ Ọ̀ṣun àbí? Mi ì fẹ́ ìyá Ọ̀ṣun, mi ì fẹ́ ọmọ Ọ̀ṣun, mi ì fẹ́ bíbí Ọ̀ṣun, mi ì fẹ́ anything Ọ̀ṣun. Is that clear?
Ẹ wo mi, èmi ò sọ fún kẹ́ tẹ̀lé mi, mi ò sọ fún kẹ́ tẹ̀lé mi. Ẹ kàn aláwọ̀ mi káyọ̀ kí n gbọ́mọ mi lọ, tèmi nìyẹn.
Mo lóò ní gbé ọmọ tèmi lọ. And again, jẹ́ sọ fún ẹ, mo tẹ̀tí make up mind mi. Mo ń gbọ́mọ yẹn lọ sí ìlú òyìnbó ni. Ṣòtán. Ẹ rí i pé tó bá máa padà débí àti normal. Mo ti decide, mo decide. Ẹ gbàgbé mi lọ, ẹ má gbé ọmọ mi lọ sílé ìyá Ọ̀ṣun kankan mọ́ lẹ́yìn mi mọ́. Is that clear? Kí ló ń ṣe yín báyìí?
Daddy Díọlá, ẹ wo, èmi ò náwó sí pé kẹ́ gbé lọ sílùú. Tẹ́ bá gbé lọ sílùú ògbó, ta ló fẹ́ dúró ti ọmọ yìí? Ta ló fẹ́ dúró tí àkànṣe ọgbẹ̀ fún lájọ ẹ̀kọ́ sọ pé máa gbé lọ,
Ó dáa, máa dúró tì fúnra mi sọ́hùn.
Ẹ wò, kó má dàbí pé bóyá ẹ sọ́njọ́ sí pé kí n lọ sọ fọ́kàn mi, mo kọ̀rọ̀ sí yín lẹ́nu ni. Èmi mọ̀ pé kò ní wá, torí pé kò lẹ́ẹ̀ka máa tójú bọlé káàkiri. Èmi mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe mí, kò ó lóun ò wá.
Ìyàwó, ẹni sùúrù. Ṣé rí ibi tọ́rọ̀ gbé dé yìí? Sùúrù la máa fi yanjú ẹ o. Èmi dè wò ó pé ká má fàárí lẹ́yìn olórí, torí ẹ̀ mo ṣe ní kẹ́ ẹ fi tó olórí lẹ́yìn létí. Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe wá rí ń sìn, wọ́n ní bí ẹrù bá kọlẹ̀ tó bá kọ òkè, ó tún níbì kan táwọn àgbàlagbà máa ń gbérú ẹrù bẹ́ẹ̀ sí. Ibẹ̀ la máa wá gbé sí báyìí o. Mo fẹ́ kí ẹ ṣe sùúrù. Ó dè dá mi lójú pé Ọ̀ṣun á tọ́ wa sọ́nà.
Àṣẹ o.
Ẹ ní dààmú.
Àṣẹ.
Ẹ ní sùúrù.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tútù ní rọkín, tútù ní rọ bàbà, tútù ní ròjé. Ilé olúwọrí kan kì í gbóná o. Kó tù ọ́, kó rọ̀ ọ́, kó bá ẹ o, kó má ṣe gángan mọ́ o, má máa jíjó wèrè kiri, má máa jíjó asínwín. Mo ní kó tù ẹ́, kó rọ̀ ẹ́, kíní kò ní ṣe ẹ́, kára rẹ̀ lè kókó bí ọ̀tá.
Wo ẹ̀yin arábìnrin èyí tó ṣètò.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó ṣe nǹkan tán fẹ́ ṣe.
Mo ní ìtòṣètò ẹmọ tó fi pamọ́ lórí fún mi ní. Ṣé ẹ̀yin mọ tó gbé dání tó fi pamọ́? Ẹ wọ, ẹ má compound. Please don't compound this girl's problem.
Sir, àwọn náà kàm nǹkan tó ń ṣe yẹn, nǹkan tó ń ṣe yẹn, ó ti strike ẹ̀ bó ṣe máa.
Gbẹ́nu òṣì sọ́hùn, gbẹ́nu òṣì sọ́hùn. Please, ṣe bó ti ṣe tán.
Daddy wa, ẹ ní sùúrù, mi ò tí ì lè lọ báyìí.
Ẹ mi máa mi gbà kó ṣe nǹkan mọ́, please. Máa lọ, please.
Ẹ má jẹ́ kó lè jẹ́ kó ṣe nǹkan, ẹ rí pé ọ̀rọ̀ ọmọ yìí ti ń balẹ̀ ní, jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe.
No, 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 no. Ó jẹ́ tí ẹ ti provoke, ẹ pro ẹ wò ẹ gbogbo yín provoke mi o. Ọmọbìnrin yìí tó ṣètò o. O tó wo bọ́dì ẹ o tó kankan máa palẹ̀ mọ́ ẹ máa sọ ẹ síta o.
Dad, dad, ẹni sọ̀rọ̀, ẹ jẹ́ ká ríra ń ta.
Ṣé ó yá wèrè ni? Àbí kan ṣe léyìn?
Ẹ ní sùúrù, bàbá wa.
So kí ni, ṣé mò ń jà báyìí? Ẹ gbọ́n náà, ṣé mò ń jà báyìí? Mo ní ìtò ṣe pẹ̀lú ọmọ mi tó abọ́. Please, excuse me, please.
Ẹ kúrò bẹ́ẹ̀. Eré ọmọ kékeré ni. Ògbólógbò ewúrẹ́ ní jí tí fẹ̀yìn lẹ́yìn kéké. Ògbólógbò àgùntàn ní jí tí fìrù rẹ̀ fọ́ fèrè. Ògbólógbò ìràwọ̀ ní jí fojú koṣù lálẹ́dí ọ̀run. Kọ́nàkọ́nà kì í dúró gbókọ tiẹ̀ lẹ́ẹ̀mejì kó tó dáhùn. Bẹ́ẹ̀ léwúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùntàn fọhùn. Màálù tó jẹ́ bàbá ńlá bàbá wọn, bẹ́ẹ̀ ní kété ẹ̀ ní mẹ̀sí àwọn ló tún fẹ̀. Gbogbo tí bá ń bẹ́ẹ̀nù rẹ lórí ọ̀rọ̀ ọmọ yìí, ó yá máa wí.
Àbọ̀dẹ̀ lélẹ̀, máa gbá ọmọbìnrin nínú kù, máa gbá lẹ́sẹ̀ ní mú abẹ́.
Ṣùgbọ́n apá bàtà apá jọjọ.
Yẹyẹ fún. Ẹ dákun, ẹjọ́, má kó bá mi, ẹjọ́, ẹ ṣàánú.
Ẹ ní sùúrù.
Ẹ má kó bá mi, ẹjọ́.
A ní ẹ ní sùúrù.
Ẹni sùúrù iná pariwo ni ariwo tẹ̀ pa ni.
Can you imagine? Can you imagine the love I have for my family? Ìfẹ́ tí mo ní sí gbogbo yín. Ó ní náà, ó ní gbogbo efforts wọ̀nyí. Fáfàní gbogbo wa ní kì í ṣe pé mo déédéé ṣe, mo lò lóòótọ́ owó tí mo dẹ̀ ní gbogbo àná àjọ ń nà.
Daddy,
Bàbá Adéọlá.
Ìyá Adéọlá.
Ọmọ mi ló fi ṣògùn owó.
Mi sacrifice.
Àṣekà ni ọkùnrin. Ìkà ni ẹ o ọkùnrin.
Ká ní bàbá tiẹ̀ náà.
Bàbá tèmi ò kì í ṣèkà. Bàbá mi ò kì í ṣèkà.
Bàbá ẹ ló sún mi sí.
Ọ̀rọ̀ tí fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mi ì fẹ́ kíyàwó ẹ gbọ́ rárá. Bẹ́ẹ̀ ni, ìdí nìyẹn tí mo fi pè pé fẹ́ rí ẹ ní bedroom ọ̀dọ̀ ẹ kankan kó lè jẹ́ àárín mi pẹ̀lú ẹ. Adélàní.
Sir.
Sórí gbogbo ìlàkàkà ẹ àti gbìyànjú ẹ wípé kò lè jẹ́yàn, kò lè là, kò lè lù, ó ní mo rí. Mo dẹ̀ ti rí ibi tó pín sí. Sórí òótọ́ ni àwọn àgbà bọ̀ wá tó ní àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Àmọ́ bí ẹ̀dá ò bá ti mọ̀nà là, ọ̀nà àti là kì í yá. Àti pàápàá sórí ọmọ mi tó wà lọ́wọ́ ẹ̀ kò ń ṣe ọmọ tí ìyá lè jẹ rárá. Àbí nígbà tí ìwọ náà fẹ́ tó kú lọ́dọ̀ mi tó dọ́dọ̀ ẹ̀, ó ráwọ̀ ìyá lọ́dọ̀ ẹ̀?
Rárá sá o, mi ò rọ́wọ́ ìyá lára ẹ̀.
Gbà lọ́wọ́ mi. Sórí lẹ̀kẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, wàá fi sí ọwọ́ ẹ̀ ni, wàá jẹ́ kó máa wà lára ẹni gbogbo ìgbà. Sórí níwọ̀n ìgbà tí ìlẹ̀kẹ̀ yìí bá ti ń wà láwọ̀ ẹ̀, tó ń wà lọ́rùn ọwọ́ ẹ̀, sórí jíjẹ ni, mímu, níná, lílò àti pàápàá láti jẹ́ èèyàn pàtàkì láàárín àwùjọ àti láàárín ìlú, ìrọ̀rùn ló máa bá dé.
Ẹ ṣeun sàrádì.
Kò tó pẹ́.
Ẹ̀yin náà pẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run wà ní fi kó tó yáwọ́ wá pa yín báyìí.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ jẹun mọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Èmi náà wà ní ṣìwàwò lọ́dọ̀ yín o. Ohun tó máa jẹ́ kẹ́ wá rí mi tẹ́ bínú sí mi, Ọlọ́run jẹ́ kí mi náà ṣe. Ẹ ṣeun sá. Ẹ ṣeun.
Ṣé wàá rí èyí tí mo ṣe fún ẹ? Mo ṣe é torí ọmọ mi ni. Nítorí pé ọkọ ọmọ ẹni, ọmọ ẹni náà ni. Mo ti mọ̀ pé níwọ̀n ìgbà tí mi ti ṣe léè fún ẹ, ìyà ò lè jẹ ọmọ mi. Gbogbo nǹkan á bọ́ sí rọrùn. Àmọ́ èèwọ̀ kan tó wà níbẹ̀ ni pé sórí obìnrin lobìnrin máa máa jẹun. Mo rí ọmọ mi ńlẹ̀ tó jẹ́ obìnrin tí mi fún ní lẹ̀kẹ̀ yìí kí tó fún wọn, má jẹ́ kó gbọ́ rárá. Nǹkan tí mo fún ẹ tí mo ṣe pẹ̀lú ẹ, má jẹ́ kó yé, má jẹ́ kó mọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí mo wá kóra mi sí báyìí. Ọlọ́run lè dá mi máa ṣàánú mi kẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀, ó dẹ̀ di bẹ́ẹ̀. Owó ìdá. Ẹ ṣe bá máa ṣàbùbù díẹ̀díẹ̀ náà ni. A máa wá àwọn security wọn máa páàkì ẹ̀.
Jẹ́jẹ́ mi ń jókòó. Bàbá ẹ̀ ló kékeré ọmọ mi. Ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, kí la máa ṣe? Ṣùgbọ́n mo kàn fẹ́ bẹ̀bẹ̀ kan ni. Ṣé gbogbo ilé á wà lálàáfíà, ara ọmọ mi á yá, kọ́kọ́ dẹ̀ ní ṣe bàbá?
Gbogbo ilé pátápátá ló máa yè é yàtọ̀ sí wọ.
Kí ni mo ṣe tó bẹ́ẹ̀?
Ilẹ̀kẹ̀dà.
Daddy, daddy, wọlé kókó lè ṣe daddy.
Ṣé ẹ wo bí?
Daddy, daddy, daddy.
Ẹ ní sùúrù. Ṣé yìí ò mọ̀ pé kò yẹ ká máa fi kánjúkánjú jayé? Kò yẹ ká máa fi kìràkìtà pilẹ̀ ọlá. Ohun tó yẹ ká fi ṣàgbà, wọ́n ní ká má fi ṣèbínú, torí bó pẹ́ bóyá ìrì ẹni a máa tó ni lọ́wọ́ dandan. Ọ̀rúnmìlà nígbà tó ń bọ̀ nílé ayé, Àwọn èèyàn kan ń sáré. Ó ní ẹ̀yin asúré tètè ẹ máa nìṣó. Èmi àrìngbẹ̀rẹ̀ mò ń bọ̀ lọ́nà. Torí asúré tètè ò ní súré títí kò kọjá lé. Irú àrìngbẹ̀rẹ̀ ò ní sùn sọ́nà.
Ẹ jọ̀ọ́, ṣe nígbà tí bàbá ẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe, ṣé bára ọmọ mi máa yá?
Péré lológójì. A kì í bókun ẹyẹ lórí ìtẹ́. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ palẹ̀ mọ́ kí n tó mú kó tán lẹ̀. Ẹ kú oríire o.